5 years ago rèé, ayé ò jẹ́ kó finú soyún. Ohun gbogbo tó jẹ́ ẹ̀tọ́ rẹ nìyẹn o, tí ayé gbé ẹsẹ̀ lé o. Ó tú àkókò láti yàn láti ní ọkọ, à ń jẹ́ kó lọ́kọ. Ó tú àkókò láti ní ìyàwó, à ń jẹ́ kó ní ìyàwó. Ẹ̀tọ́ rẹ tí ayé gbé ẹsẹ̀ lé nìyẹn. Oh my God, oh my God, oh my God! Oh my yẹ ṣé oh my yẹ ọdún tó fi ṣèjọba, ṣùgbọ́n tó ti wá gbé ẹwọ́n, tó ti wá gbé ẹsẹ̀ lé owó oṣù rẹ mọ́lẹ̀. Oh my God! Àwọn ẹ̀tọ́ rẹ kan wà tí ayé gbé ẹsẹ̀ lé. Àlàáfíà tán gbà kúrò lọ́wọ́ yẹ, àlàáfíà yẹ ẹ̀tọ́ rẹ ni o, ṣùgbọ́n ayé gbé ẹsẹ̀ lé. Ó yá, mo gbàdúrà tí ọwọ́ rẹ síwájú, ohun gbogbo tó jẹ́ ẹ̀tọ́ rẹ tí ayé gbé ẹsẹ̀ lé, ó yá, gbà padà lórúkọ Jésù Olùgbàlà. Sí ní Olúwaṣèyí tí gbogbo yẹn mọ̀ sí Bàbá Àdúrà Atomic Bomb ló sọ yìí pé gba ẹ̀tọ́ rẹ padà. Ayé gbẹ̀tọ́ Nábótì, wọ́n ti fi kú òjijì bẹ́ẹ̀ wo. Ó yá, mo gbàdúrà gbogbo àwọn Jésù.